Jẹ́ kẹ̀ fún gbogbo ayé. Allah ìkẹlùgbìrì náà nábi májì ọjáyà fáwà o.
Àmín.
Àwọn àgbà kọ́ kí ànábì, ọkí àwọn ilé ọkí sọ̀hábà. Ó tún wá sàdé ń pọ́ kí àwọn kan náà pẹ̀lú ànábì. Dákùn má yọ wálẹ̀ kó máa tọ́ kí pẹ̀lú ànábì.
Àmín.
Bàbá wa, àwọn bàbá wa, àwọn màmá wa, má yọ wọ́n lẹ́nu àtọ́ọ̀kẹ́ pẹ̀lú ànábì.
Àmín.
Àwọn àfáà wa, àwọn akí wa, má yọ wọ́n lẹ́nu àtọ́ọ̀kẹ́ pẹ̀lú ànábì.
Àmín.
Àwọn aya wa, àwọn ọmọ wa, má yọ wọ́n lẹ́nu àtọ́ọ̀kẹ́ pẹ̀lú ànábì.
Àmín.
Àwọn ọ̀rẹ́ wa, àwọn àna wa, wọ́n ládàá ní kẹsì rẹ̀, mọ́sà àkẹ́ gbogbo wa ní àpapọ̀.
Àmín.
Mo ń fi àsìkò yìí kí bàbá ìmáàmù àgbà fún gbogbo Ìjẹ̀bú Òde lẹ́nì, ọba rẹ̀dà kó jẹ́ àrí pẹ́ o.
Àmín.
Kẹ́ bá wa jìnà nínú dùnú àti ayọ̀.
Àmín.
Kọ wá jọ kó bá ń fi látúbọ̀tán dáadáa.
Àmín.
Mo fi tí ń kí ẹ̀kejì ìmáàmù, ẹ̀kẹta ìmáàmù, títí títí tí tẹ̀lé ìmáàmù ilé ọba. Mo wá ń fi tí ń kí bàbá wa àgbà tí ọba dẹ́dà sí ní ìmáàmù àyítáwà yìí. Tọ́jẹ́ pé bàbá náà ni gbogbo wa pé tí lọ́lọ́. Ọba dẹ́dà kò ní jẹ́ wáyé tí o.
Àmín.
Àlàáfíà náà lẹ fi sin tẹ́ǹsì ẹ̀ẹ̀ni wà lórí ìdùbúlẹ̀ kẹfì wá máa gbọ́n tí ẹ̀ ń sí láyé. Mo fi tí ń kí bàbá wa tí wọ́n ń bẹ lọ́wọ́ ọ̀tún yín, àti bàbá tí wọ́n bẹ lọ́wọ́ ọ̀tún yín, gbogbo gbà bí ẹ sì máa ń jókòó síbi ìtọba dẹ́dà ní ọwá bẹ gbogbo tọ́nà wọn bá sí fún yín láti àárọ̀ dọ̀sán dìrọ̀lẹ́ báyìí, má jẹ́ falẹ́ sọkún rẹ̀. Bi haqqi la hawla wala quwwata illa billah. Mo kí àwọn tí ó jẹ́ àfáà wa níjókòó, ọ̀rọ̀ ló torí Sheikh Al-Fadil Al-Ustaz Abdulaziz Ababul Basiqo, tí èdèrí àwọn àfáà wa àgbà Abu Muhammad Popov, ọlọ́run dákọjá ní àmàpẹ̀. Mọ̀ fásitì kí mufti ti tèmi tí wọ́n tún jẹ́ àfáà mùdọ́fù wọ́n mùdọ́fù ilé alúwọlé. Àwọn náà máa ń pè wọ́n láti padà gbà mí pé kílẹ̀ sí sọ níbi eré bó sọ wà lórí ọmọ sọ́lọ ní yàtàṣẹ́ tí wọ́n kàtí alẹ́kà tó bí rí wọ́n lájí ara náà. Ọlọ́mọdé nínú ọ̀dárù ọlọ́dàkọ̀ ọlọ́jọ́ ọ̀rọ̀. Gbogbo àtàbá ti ríra bí ẹ ṣe wọ́n sábà ń dúó pé àà sọ́kùnrin àwọn náà lákọ́ kí ọlọ́sì bí ó máa yí ọ sí. Ọba dẹ́dọ̀ ní fi ogun wálẹ̀. Mo kí àwọn tó kí a, mo wá kí a pé a kú ọdún o. Mo wá kí àwọn ọmọ wa, ọmọ látòrí alájá ìyá mọ̀sọ́ tí è lórí gbogbo ọmọ wa bẹ̀rẹ̀, tí è lórí ẹ̀yẹ lẹ́à, ọba dẹ́dọ̀ ní fi ilẹ̀ o, yọjọ́ yọ́ dákù. Ìjẹ̀bú Òde lápapọ̀ kò ní gbóná o. Gbogbo tí jórí ilẹ̀ Ìjẹ̀bú, Ọlọ́run ní ìbínú sí o. Ẹ̀rí ìbínú Ọlọ́run, gbogbo lókàlùkù àti náà wá náà, a lè rí ìbínú Ọlọ́run. Ọba dẹ́dọ̀ máa kún wa, kò sì ní mì ìfọ̀kànbalẹ̀ wa. Gbogbo ẹgbẹ́ náà máa dàlú ìlàmù, Ọlọ́run bá ní fọ́ tó lẹ́mì. Torí ká pọ̀lẹ̀ yá nàbí ìlà ìgbé táwà sí gíní o, táwà ké. Jàmáà, a fẹ́ máa tẹ̀síwájú níbi tí a bá ọ̀rọ̀ dé. Ṣùgbọ́n Abdulaziz wọ́n ní in tí bẹ́ẹ̀ta ìníká fi sọ̀rọ̀. Waqafatun wa durusun wa ibarun fi Eid al-Adha. Àwọn èèmọ̀ Ọlọ́run, àwọn ọgbọ́n òye tó bá dẹ́gà tí bọ́nà ọdún tàà ń sí lọ́wọ́ yìí, ká túta kó fi jẹ́ pé bá a ṣe sé tó ń ká lè pé mo dúpẹ́ Ọlọ́run o, mo ṣe tó báyìí, ah, ah, Ọlọ́run wá ṣe tó báyìí, àsúyẹ ń ṣe jù báyìí lọ. Jàmáà, ká kọ́kọ́ mú lọ́wọ́. Tí wọ́n bá pe ọjà kan lọ́jà Ọlọ́run, ẹ máa rí àpẹẹrẹ pé laysa kamithlihi shay. Ọjà Ọlọ́run sẹ́. Nígbàtàwọn bàbá ọgbà sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ní tí ọjà bá tú, Ọlọ́run ìjọjà tí wọ́n ó tú. Bọ́jà bá parí, bílẹ̀ bálẹ́bálẹ́, ìbáwúmi ká máa balàgbọ́ sọ báwọn ju kí wọ́n sọ pé bọ́jà bá tú, pàtẹ́pàtẹ́ ní ikú. Kò sí ọ̀dọ̀ ọ̀hún. Ẹ̀ẹ́kàn sáà wípé ìgbà tí ó tó táìmù kan, àwọn èèyàn tí ìpàtẹ. Táìmù kan wọ́n tó pàtẹ. Bí wọn ọ̀bà kó àtẹ wọn lẹ̀, ẹni ọwọ́ ara jọ lọlé elòru jẹmọ́ ẹ̀já wo kàbá tó já ọjà Ọlọ́run. Èyàn ọmọ sọ ń gbà mí tọwọ́ wà nínú hòtẹ́lì pé á jẹ́ lọ ní Ọ̀sán tó rùn bá ti mú àwọn èèyàn ó ti fà. Kọ́dẹ̀ ẹni máa wò nínú yàrá yìí bí tí fi pé òòrùn tí ó ti àwọn ẹjí lọ́sọ̀. Ìgbẹ́ ẹ̀bẹ̀ máa sọ ọrùn tẹ́ẹ̀dẹ̀ di kàbá àà ṣébi tí mo rí tí mọ́ ń bá ẹ̀tọ́ òbá ẹ̀dà wọ́n tàgẹ́tù òru. Inú mi dùn wípé nínú Ìjẹ̀bú Òde mo ti ní ẹni tó mú mi tọ̀wáfù alówólé ní Ramadan bí wọ́n ti tó Ramadan bí ọdún méjì sí mẹ́ta báyìí ẹ́ tí mo tẹ̀lé tẹ́wọ́n mi tọ̀wáfù jazakumullahu khairan.
Mẹ́ta.
Alówólé jẹ́lẹ̀ ní ìgbà míbi alówólé ọ̀sọ̀ mi pé kí mẹ́jà lọ lọ́sàn o, kí n jẹ́ alọ lóru pé ibi ní sísẹ́mù ó tún ní sísẹ́mù náà, àwọn ọ̀ká sísẹ́mù mọ̀ náà tí àwọn kàkà tí a ní alówólé olùtún ya àtùkọ̀ rí bẹ́ nígbà ẹ̀kà tó ẹgbẹ́ lórúgbà sẹ́yìn èyàn oṣù ní bẹ́ẹ̀ sí ń rò lẹ́lùmí náà rò ọjọ́ Ọlọ́run ni láàrin tó wá àkádà rẹ̀ jẹ́ min hadithi Jubair ibn Mut'im. Hamsa fún ọgbà kọ́kọ́rọ́ báyìí ní yọ́n fàtí Mẹ́kà tọ́lọ̀ ọba gba Mẹ́kà fún àwọn tí wọ́n wá máa sí kàbá tí a máa tì ìdílé Abdul Manafi ni ìbànújẹ́ mú wọn jọ náà wípé ọlá ìtì sípò lé àwọn àbí èsì ìṣẹ́ ìrẹ́ ẹwọ́jọ́ tí ó ń bọ̀ wá sí Mẹ́kà, Sa'd ibn Mu'adh ìlànà bí gbé àsì àlé lọ àṣàtàwà ń sọ́rí, ṣùgbọ́n bí ṣe ń bọ̀ jọ́nà ní pé al-yawmu yawmu malhama, lónìí àsápani ìsàkúsà láàsáwọn ará Mẹ́kà. Nígbàtí wọ́n gbọ́ inú wọn bàjẹ́, wọ́n máa lọ sọ́fọ́nà bí pé gbọ́n tí lágbájá ń sọ. Ànábì ò sì fẹ́ wàhálà tó ti bí ọ́n ṣe ń pínlẹ̀ tó yìí, ànábì ìkẹni, ànábì àlàáfíà ni ọwọ́ àgbà sí àǹkó lọ́wọ́ sáàrù ta ló fún ọwọ́ àfi lọ́mọ rẹ̀ lọ sọ́rọ̀ àkó lọ́wọ́ rẹ̀ lọ nítorí ipọ́ sọ gbónà pé wọ́n máa gbà ní Ìbàdàn sábàlẹ̀ yíwọ́n lójú ìṣù irú gbónà bọ́n tó ti bẹ́ẹ̀ àbí kọ́lẹ́ tí àlàbá yìí ẹyọ̀ náà kí máa lè lọ.
Wọ́n ní ìmọ̀
La ilaha illallah. Àwọn Ọlọ́run jẹ́ kí n gbàgbé, ṣùgbọ́n ẹ̀dá ní mí. Bọ́ẹ̀ mọ̀ fẹ́ máa yàwó àbí àdífì ṣé ẹfà àbúmọ́ ìsàrọ̀ kalẹ̀ kọmọ rán mi létí tí n bá ti náwọ́ báyìí káwọ̀ kan sọ. Àbúmọ́ ìsàrọ̀ ní ìgbọ́n kan o. Yóò máa dá sí ní o. Ọba dẹ́dọ̀ ìmù sí náà tẹ̀rí o, mọ̀yọ́nú o. Mọ̀yọ́nú jẹ́mi náà rọ́nà lọ o. Bó wà ní Darul Ifta? Darul Ifta. Tọ́rọ̀gbọ́n mufti tí ń jẹ́ àti ìrí Darul Ifta yìí kankan. Ẹmọ́ tó gbẹ́yìn ọ̀wọ̀ jẹ̀bú òde ẹjọ́ ọwọ́ ẹbá ní kọ́ Darul Ifta yìí o. Àwa fẹ́ máa gbẹ ẹ̀kọ́ láti Jẹ̀bú lọ Ìbàdàn ní o. Darul Ifta, ọ́fíìsì mufti tí wọ́n máa dé sí láàárọ̀, tí wọ́n máa kó mẹ́rin rọ́lẹ̀ ẹjá wò rí o. La ilaha illallah. Malhama. Gbogbo tọ́sẹ̀ yà níbi tọ́sọ̀ ànábì kọ́rẹ́tì ọ̀rọ̀ yìí. Ànábì wọ́n sọ ń gbà tó gbé kọ́kọ́rọ́ ní ẹlọ́ padà. Ó ní yàbẹ̀rẹ̀ mọ̀nà mọ́ pè ní ara àbànẹ́fì. La tamna'u ahadan tafa bi hadha al-bayt aw salla laylan nahara. Ẹ gbọ́dọ̀ kọfẹ́ ní kankan ní Kàábà yìí, ọwọ́ bẹ̀ lọ́sàn ní o, ọwọ́ bẹ̀ lóru ní o, tó fẹ́ kírun fọ́lọ́run. Kàábà yìí pé èèyàn débẹ̀ ọ̀fẹ́ kírun fọ́lọ́run, kò ní táìmù mọ́kírun. Ṣe mọ̀ pé stamp àti sẹ́wọ̀n náà torí pé ọjà Ọlọ́run ni tó yàtọ̀ sí gbogbo ọjà. Ọjà náà ni o. Jẹmọ́ ẹ̀yà máa mọ́ lọ́gbà. Ilé yàtà ń ṣe ọdún ta ni? Ọdún Ọlọ́run ni tó yàtọ̀ sí àdàdálé ọdún. Ibi àlọ́nà ọdún kan, ọdún oúnjẹ ni a máa ń pè, torí nǹkan abìyẹ̀ ni a máa sábà pàjù mẹ́. Jẹmọ́ èèyàn mẹ́rin ní ń pa abìyẹ̀ bó ṣe lẹ́sìtò tí àwọn bá di owó tó tó wọ́wọ́ nìsí, èèyàn sáré ẹ̀dì 15,000 náà. Béèyàn bá sílò owó ra òrúkọ tó tó jẹ tó wọlé yá nìsí, só lè mọ́ ní 50,000. Ẹ́ déédé ilé tẹ́lòmí ń gbé lónìí, ilówó ẹran tẹ́lòmí ń pa fún tààrí fọba dẹ́dà ọdún Ọlọ́run. Ẹ máa rí Ìrépa pé tọba dẹ́dọ̀ ò ṣe é fi wé. Kí ló wá bí ọdún yìí? Kí làwọn ẹ̀kọ́ tó so mọ́? Jàmáà, ẹni tọba dẹ́dà tó fi polówó ọdún yìí, o náà ni bàbá ẹ̀sìn, Nabiyullahi Ibrahim. Ànábì Ibrahim, Ànábì Ibrahim máa dáàpọ̀, alayhi salatu wassalam. Ṣùgbọ́n ìgbà tó wà ní kékeré, ọba dẹ́dà ti fọ́ ọ̀tọ̀ láyà. Àwọn àgbàlagbà wọ́n lọ́mọ tí ó bà já sàmú ṣẹ́sẹ̀má, ọmọ tí ó bà jẹ́ àsàmú mú fi kílẹ̀ parí rẹ̀. Ẹ láti kékeré ni ó ti máa jẹun sámú sámú lọ, kò ní máa jẹun díẹ̀díẹ̀ ilé àsàmú lọ mẹ́. Ànábì Ibrahim àti kékeré ìmọ̀lẹ́ Ọlọ́run ti wà lára ẹ̀. Wa laqad atayna Ibrahima rushdahu min qablu wa kunna bihi alimin. Bí wọ́n bá gbèrè lé lórí pé kò kiri ẹ̀ lọ, ìmọ̀ polówó yóò nẹta ní orófò. Òfògbó tí a ní ọ̀rọ̀ràn ká sọ fáwọn òbípá ní kiri ọjà ìlọ́ràn wà lábẹ́ ìtùnú. Ẹ̀kọ́ ti só pọ̀jù lára bí Ibrahim.
Alayhi salatu wassalam.
Bàbá tí eléyìí tí wọ́n iná fún wọn mùsùlùmí bàbá rẹ̀ ìtọ́kẹ̀fẹ̀ fàyọ ní wípé wọn ò ṣe súnà. Ká sì máa pé yìí ò ṣe súnà yìí ò ṣe súnà yìí, ó ní àlàyé náà. Ẹ̀yin ń pè àwọn àgbàlagbà sí súnà, àwọn àgbàlagbà ń wo tẹ́yìn mú wá bí ẹ̀sìn tuntun. Ẹ wo bí a ti kó wà lá. Ìwọ tó ń pẹ́ àsí ọjọ́ keje, jọ́ kẹjọ rẹ̀ ní ọkọ́ bóde, ìwọ ló sì lálúrà níkà tó ń ṣe wá sí. Ọwọ́ fẹ́ sọ pé jọ́ keje lànà bí dákọ ọ̀dájì àkíkọ́ Zulaikha ọmọ mi ṣẹ́gbọ́ oní bàbá láyé ọ̀sọ́ bàbá rẹ̀ bá pé Zulaikha ọmọ rẹ̀ jọ́ méje la máa ṣe o, because mọ́kàn wọ́n wẹ̀yìn àtàwọn àfáà burúkú ìyàlẹ́ ẹjọ́ kúra yí kí o dẹ́kì rí àbẹ́lómi ẹ̀rẹ̀ máa wo ẹ̀yìn mọ́ tí tẹ́lẹ̀ o máa ti jẹ́ kí gbogbo yín o mẹ́ ọ̀rẹ́ ẹ̀rẹ́ kálẹ̀ o. Àà bàbá wọn wò pé o tí pè mí náà mọ́ wọn. Ọlá ìyálákà lẹ́ ń jẹ́ o. Àmọ́ mi àwọn ẹ̀dá o ìyálákà ṣẹ́ẹ̀sì rẹ̀ ìṣẹ̀dẹ̀ mọ́ tẹ́ fojú wọn rí. Bàbá ń wò pé ẹ̀sìn tó tó lọ máa ń pè mí sí. Ọmọ náà ń pè bàbá wọn sí súnà. Bàbá fẹ́ sọ pé tí ẹ̀ farabalẹ̀ kápẹ́ súnà náà ló pè mí sí. Tó sì ẹ̀ pé àwọn tó fi bá mi sọ̀rọ̀ rẹ̀ ìgbà ìṣe. Eléyìí di sin àti ìrọ̀gbọ̀ ìjà ilẹ̀ Yorùbá. Kọ́ọ̀lù ọgbọ̀n mọ́sálásí, sùkúù lọ́lọ́, yunifásitì lọ́lọ́, ọ̀lọ́ kéwú. Gbogbo àwọn nǹkan kọ̀ọ̀kan ó yí ọkọ̀ yí ọtọ́ gbọ́ lẹ́nu lẹ́kítọ́rà tí mú wá lásìkò jihad week. Iná lò kú ápò. Báyìí mamda. Ẹ jẹ́ fún mú kíblà fàyàwà, ájì kọfí ní. Ẹ̀hẹ́kọ̀ sọ̀rọ̀ kíblà jáde. Ẹjọ́ ibi tá ń dojúkọ yìí. Ọ̀nà gáràjì Ìbàdàn ní kíblà wáwà o. Wọ́n rọ̀ ní báyìí ní kíblà. Ẹ̀rẹ̀ wọ́n pẹ́ kí fẹ́ kọ̀rẹ́ ti kìíní ṣe bá wọn ti kírun náà bá wa ní mọ́sálásí tí a ti wà náà báyìí. Ní ìrẹ̀kẹ́rin náà tẹ̀lé wọn mú fi ṣe tí mo ń ṣe ẹ̀rù tó kọ́kọ́ pé tó bá tí ẹ̀ jóòtọ́ ló ń sọ, ṣe bí n tánìbí sọ fún àní pé alìsìláàmù yẹ júbù máa kọ́bílà wọ̀. Gbogbo tí èèyàn bá ìmà tó torí bọ̀ nínú Ìsìláàmù yìí, tí èsì ìṣe pọ́ lagídí inú tó wá yẹ sẹ́yìn gbogbo tó ti ṣe rọ́rọ̀ bọ̀.
Ànábì Ibrahim ẹ̀kọ́ pọ̀ lára ẹ̀, ó di Ànábì Ọlọ́run. Ó gbéyàwó Sáárọ̀, ìyá àdùnà ní ìyá obìnrin rẹ̀ ni àbídásí. Wọ́n jọ ń bá ìsinlọ́n lọ títí títí títí. Àtìyàwó àtọkọ wọ́n kọjọ́ ọmọ 50 years kò sọ́mọ. Àtìyàwó àtọkọ wọ́n kọjá 60 kò sọ́mọ, sorry, kò sọ́mọ. Àtìyàwó àtọkọ wọ́n kọjá 70 kò sọ́mọ. 80 sókè kò sọ́mọ. Wọ́n jọ ń bẹ lọ. But ìyàtọ̀ wà díẹ̀ láàrin ọkùnrin àtobìnrin níbi gbígbó òsìlè bí màbí lè bí màmá. Wọ́n wá wá sí Mísírà. Ìyàwó Sárọ̀, ó ní ẹrú mi ti jẹ́ Hájárọ̀, ó ní ọkùnrin ní fàyín. Hájárọ̀ ìkèé ṣe Mùsùlùmá, àwọn bọ́gíbọ̀pẹ̀ ìlàwọ̀ èèyàn wọn. Àwọn ajẹ́rú nínú ilé Ànábì Ọlọ́run. Fàtánà kọ́t dínà sayyidiha wa sayyidatiha wa mawlatiha wa mawlaha. Ó ń rí Ànábì Ibrahim alayhi salam, ó ń rí ìyàwó Sárọ̀. Ó wá rí pé ẹ̀sìn táwọn eléyìí ń ṣe ọkàn èèyàn lè balẹ̀ sí, wípé Ọlọ́run kan tó tóbi tó sì dá tó mọ́ òun ni wọ́n sí. Fa aslamat, òun náà bá gbà sílámù pẹ̀lú wọn. Kí ni Hájárọ̀ gbà sílámù sí? Ọwá dàbí ẹn pé tó sọnù lé ayé rẹ̀ kò tọ́ náà sì ni òun Islam. Ọba dẹ̀ tọ́jọ́ wípé ta'budu rabbaha wala tash'uru bi shay'in min hawliha. Tí bá ń sin lọ́nà lọ, kèèwó ìwọ̀n bí ẹn tí wọ́n bínú ẹ̀sìn gangan nísinsìnyí ọwá di pious tí wọ́n bá rán nǹkan yọ́ lọ wá. Ìfẹ́ rẹ̀ wá ń kó sínú ìyàwó Sárọ̀ tó jẹ́ ìyàwó olówó rẹ̀. Ìfẹ́ ìwá pọ̀ títí fa tí ìyà Sárọ̀ fi wá mọ̀ pé tí bá sì fi ọmọbìnrin fún ọkọ mi, la'alla Allah an yarzuqahu minha al-walad. Ọlọ́run sì lè sọmọ láti bẹ̀wò. Tẹ́lẹ̀ bá ti ẹ̀kọ́ mo ti dàgbà, kásà ti ẹ̀rọ mọ̀. Jàmáà, èròǹgbà dáadáa ni àbí èròǹgbà burúkú? Èròǹgbà dáadáa ni. Èròǹgbà tẹ́ sì wà ń wó yìí, torí wípé àwọn èèmọ̀ kan bẹ tá fẹ́ sàlàyé níbi adé tó sì gba ìsàlàyé náà. Ìyàwó Sárọ̀ bá Ànábì Ibrahim sọ̀rọ̀ yìí pé khudh Hajar tatatharra biha la'alla Allah an yarzuqaka minha al-walad. Ànábì Ibrahim náà gbàgbé nínú fífí ọba ẹlẹ́dà. Hajar ìtúlékún ní ìfẹ́ inú lè yìí ń lọ bó sì ẹkọ́ máa lọ. Ṣé ẹmọ̀ pé tí èèyàn torí ẹ̀ ṣe nǹkan o náà ní kọ́lọ̀ wọn sọ wọn ọmọ èdè àjọ sísì lọ bó sì ẹkọ́ máa lọ. Ń bọ̀ ya Hajar ọba dẹ́dà ní olóyún pẹ̀lú pé ọwá bá ṣàrò Ànàbí Ibrahim rẹ́sọ̀rọ̀sọ̀rọ̀ wọ́n fọ́ lọ́nà wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹn tí ń tọ́jú ìyá àtòyún ìyàwó Sárọ̀ Lẹ́ni pé kọ́kọ́ mi kọ́sàtì ẹ̀ lọ́mọ. Tó bá jẹ́ tí ó bá játara mi kọ́sàtì ẹ̀ lọ́mọ. Tó bá jára mi náà kò sọ́lọ́wọ́ lè ṣe. Ṣùgbọ́n káti ẹ̀ kọ́kọ́ lára ọmọ kékeré. Ọlọ́run mú dáadáa bẹ́wà ọba bímọ. Nígbà wo bímọ, ó di ọkùnrin. Wọ́n bá sọ ní Ismail. Ismail wà wà báyìí. Ìfẹ́ tí Ànábì Ibrahim ní sí, ìfẹ́ ìpọ̀ kò sí ní rí bẹ́. Èèyàn wà ń bí 19 kàkàkà, ó sì wà bímọ. Ó tún wá bímọ, ó bí ọmọ tó jọ pin, ó tún di ọkùnrin. Níjọ́ tí ń dàbí ẹni pé wọ́n bí Ànábì Zakariya léèrè wípé, mo sí ọlá nàbì, àgbàlagbà ni ó ń tòótọ́, ó bímọ tó fi ń súnmọ́ ọmọ 100 ọdún, ọmọ 100 ọdún, kí lọ fẹ́ fọmọ sí tí ń bá fọ́ ọlọ́run? Ó ní à yẹ̀rísù ní Ànábì Ọlọ́run ní sọ́wọ́ kó lè bá jogún nùbú wà lára mi. Mo fẹ́ kó ní òdí Ànábì. Yẹ̀rísù ní ìfẹ́ wọ́n tàtí àmì. Yẹ̀rísù ní ìfẹ́ wọ́n padà sọwájú ta mi díbí wọ́n ti máa pẹ̀lẹ́dẹ̀ orí odò tí wọ́n ti máa tẹ̀lẹ́dẹ̀. Yẹ̀rísù ní wọ́n yẹ̀rísù min ali Ya'qub waj'alhu rabbi radiya. Tó bá sì fún mi lọ́mọ yìí, má ṣe lọ́mọ àbí ìpàbẹ́. Àṣẹ kọmọ ó wúyàn kí ọmọ tọrọ ọmọ. Ìṣesí àwọn ànábì Ọlọ́run ni. Ọlọ́run sì ní gbásọkan wọ̀ wọn aṣọ àpọ́nlé. Ẹni bí lórí ilé Ọlọ́run ilẹ̀ tí ó ní kí ló fẹ́ fọmọ sí. Ẹ̀sìn wo jẹ́ náwó. Àwọn náà ni plọ́mà ọlọ́ ṣiṣẹ́ níbi sọ́kèwé wọn, sọ́kèwé làwà ń pè eléèbò ẹ̀bá àmọ́ pè bẹ́ ìntàọ̀dà yàrá wa nù. Kí kan pit kí ní kan kò sí èèyàn gbọdọ̀ rẹ̀. Ìdírísù nù kẹ́kọ̀ọ́ tó òun ní ṣe English wọ́lọ́mà àwà bá nàbí lọ máa bẹ́ ìbò lọ. Plọ́mọ̀ ó wà tún sọ́kèwé wọn ṣe láwọn tí wọ́n tara wọn yìí, kọ́ndọ́mù ni wọ́n máa rúgbóde tí wọ́n flọ́ṣì fada, brother, sister, brother, tí pọ́ọ̀pù fífẹ́nú ara ẹ̀ sọ bóde wípé ha lẹ́fù tí àwọn brother sister fi ń yọ́lẹ̀ ẹ̀dà ọkọjá kan tí wọ́n wá lọ lómi gan o. Ẹ́ ti rí wípé ẹni tí nature rẹ̀ ti dàrú ní mọ̀ kókò sí tó fẹ́ fọmọ̀ sí. O náà sì lè gbèsè ayé tọ́pọ̀lọpọ̀ ìgbòǹgbé. Téèyàn ọba ti ní ọlọ́ nínú sẹ̀mí ẹ̀, ohun àti ẹranko ni wọ́n jọ orí bákan náà. Ọmọ kọ̀mọ́ ẹnìkan wà ní máàkì ẹ̀ sáré ẹranko àfi mùsùlùmí. Professor kó tọ́ílẹ̀tì, wọ́n sì fọwọ́ sí jẹ bisikíìtì. Ọwọ́ náà ni àlọ́ prof nídìí mẹ́sìn. Tẹ́lẹ̀ kan takura wọn. Professor mathematics jókòó níwájú pastor ní church. Wọ́n sọ fún mi pé 1 plus 1 plus 1 plus 1, wọ́n ní 1 náà tó.
Sì gbà bẹ́ẹ̀.
Ó sì gbà bẹ́ẹ̀. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, gbogbo ẹ̀ tó wá parapọ̀, ó ti lọ́nà nǹkan. Ọ̀bẹ̀rẹ̀ àwà dúpẹ́ ọ̀. Àwàláyà náà ni. Bó ṣe dẹ́yìn lójú yìí, ọ̀nà òdodo yìí, bẹ́ẹ̀ náà lè ṣe dí àwọn kan létí. Fi qulubihim maradun fazadahumullahu maradan. Annabi Ibrahim alayhi salatu wassalam, wọ́n bá ìjọba rẹ̀ lọ. But ìgbọ́mọ̀ yìí ti dé. Rọ́yọ̀ owú sí tí yàn bá wà nǹkan lọ́dọ̀ Ọlọ́run, kò sí tí ò lè fi ọ̀rá rẹ̀ lẹ́fọ̀ọ́ lọ. Káàkọ́ ọmọ lọ nature ọmọ nàbí àdámà ní. Ẹ rí wípé Torí kálẹ̀ níláàdá ìforíjìn odidi ọdún 2. Kèé ṣe gbogbo àwọn àgbàwẹ̀ yóò máa rọ́fà ìlà jẹsàrí o. Ẹlòmíì sí ibẹ̀ tí ó bá jẹsàrí kèé gbáwẹ̀, kò sí jẹsàrí ó sì gbàwẹ̀. Torí pé wọ́n nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ìyí tí sì wá sàtẹ́tì ti mẹ́mbẹ̀. Tẹ́ bá rí èèyàn tí a bá kó sí lápò wá, tọ́bá nǹkan fẹ́ di gómìnà lógún state, owó tá a fẹ́ fún ẹ, má nà sẹ́kù o níbi òkèṣà tó ń lọ yìí, bó ṣe donate kìíní rípò fáwọn afá ní nǹkan fáwọn àgbàgbà lú, wọ́n wá fún ní 1 million naira, 1 million naira fún yóò nà yóò tún máa yáwó sí tó ró ní target. Ìdí tí Lẹ́kí máa lọ tí wọ́n lọ yìí sí àdífì wá wípé owó ló mú sáárọ́ àbí àyàwá ayọ̀ wà lórí ẹ̀, àdífì wà lórí ẹ̀, fine. Bákan náà sí àyàwó àbádífì wá wípé owó òun kò sí lórí ọ̀nà. Àwọn apákan àfọ́ àwa ní ìyá wa Sárọ̀ yìí ó kàǹkà lẹ́sìn, ó sì gba tẹ́lẹ̀bíyà lọ́dọ̀ ọkọ rẹ̀ ní Ibrahim kọjá kó wó mú kó fi sọ pé kọ́kọ́ ọ̀hún ó mú Hajaru àti Ismail kó lè. Àwọn àgbàgbà náà àfà wọ́n sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá di ọgọ́rùn-ún, 95 náà tí wọ́n sọ ní kò ní àwọ̀ méjì. Jẹmọ́ ẹ̀jọ́ gbọ́ fẹ́ ká gbọ́ mi ń bí ẹjọ́ tó lọ. Ṣe mufti máa mi lọ? Ọmọ ìsàrọ̀. Mọ́ òkú bá ń tàbá sí àga ìrẹ̀ kan wá jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. Àmẹ́sà ìmọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ máa ń sọ láì jìlẹ̀ o. Ẹ máa bọ̀ ẹ máa èmi gbogbo bí máa rí àwọn olórí fi kò sínú wà ní. Ẹ̀rọ máa ń gbé àga ẹ̀. Ẹ̀mẹ́sà ìmọ̀ bẹ̀rẹ̀. A ní ẹ̀mọ́ ìfì máa ìkìlẹ̀ o. Báyìí mọ́mù ní ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ṣé mi mo fi ń jẹ mufti? A ní ẹ máa bọ̀ àfẹ́sọ̀ ẹ máa. Ẹ mọ́ dáwọn àgbàlagbà ń bẹ́ ń jòkó. Mufti. Ẹ lè tẹ́.
Àmín.
Sẹ́sọ̀ àwọn ẹni sáré.
Àmín.
La ilaha illallah, la ilaha illallah. Ẹ dákun kí mo wí kẹ́yìn, ayíkọ̀fí. 95% tí ẹyọ. Wọ́n wá ń gbọ́rọ̀ yẹn wá wípé ó ní ìyàwó ànàbí Ọlọ́run, ànàbí Ibrahim. Ẹ mọ́kọ́kọ́ ẹsẹ̀ rí bí máa ń nì níbi ọ̀rọ̀ nature, níbi ọ̀rọ̀ àdàmíyà, ìsàníyà. Ìyàwó Sárọ̀ ọkọjá lẹ́vù ẹni tí gbẹ́rẹ̀ ohun. Afáàkùn Qayyim, àfáwà àgbà, rahimahullahu ta'ala. Ìjọba nìyàn gbé ìyàwó Sárọ̀ tí bá ti rọ́ mẹ́ yóò mọ̀ rántí gbà tó wà tọ́pọ̀ àwọn ti fẹ́ra wọn. Kò dómí gbóná lọ́mọ ìlórí, ṣé kò ti wà tó kọ́ lára ọkọ ẹ̀ báwọn? Àpẹẹrẹ ta fẹ́ fún, ṣé kò ti ní báwọn? Kò fọ́mọ ìlọ́rùn pa, kò wò bí kókù, ṣùgbọ́n ó rí wípé in tó kù tó ń rí báyìí ó ti kọjá àlàkáyè ọdẹ̀ máa ń ṣẹlẹ̀ bẹ́ in ta fẹ́ ká clear gẹ́gẹ́ nù. Jàmáà, gbogbo àdánwò kọ́ ni wáàsí náà wáàsí ọ̀rọ̀ lọ́ni tó tọ́ ṣùgbọ́n lọ́n mọ́ dèsì alọ́lódì. Èèyàn bí mẹ́yọ kan, ìyàwó ti wọ 89 years, òun gangan wà ní 102. Ọkọ̀ wa pọ̀mọ̀ lọ́nà Ìjẹ̀bú sí Ìbàdàn, àti ìyàwó àtọkọ kò sí kankan tí ó kún fẹ́ sówó wọn. Àwa lọ sí wáàsí fún a lẹ́nìkan wá ní à, ṣùgbọ́n ta bá fẹ́ gbọ́n nú gbólóhùn Ọlọ́run ó ṣe ní ẹjọ́ jáde ní ọ̀rọ̀ wa o.
Ó ti di yẹ̀yẹ́.
Ó di gíní?
Yẹ̀yẹ́ nìyẹn.
Wọ́n lọ gbóhùn mọ́káwà. Ẹni wọ́n lè máa ṣe lójú yìí tẹ́ ẹ bá ti ń túká tó padà. In tí ń ṣẹlẹ̀ sí wọ́n ti jù làákàyè wọn lọ.
Wọ́n lè mọ́ ìkúwé o, wọ́n lè mọ́ sọkúsọ o, ṣùgbọ́n kò lè tàlára tàlára bó. Tí è bá sí èèyàn ní téèyàn fi ṣe wà sí sẹ́lẹ̀ sí. Kọ́lọ̀ wọn fojú ọmọ pààyàn, ó tún yàtọ̀ ní àdánwò ayé gẹ́gẹ́gẹ́gẹ́ kéèsì àdánwò tara máa gbà. Because in tí ò ní járọ ọgbà ló yíyí ká. Gbogbo aláàrin mọ́sí ní bá ní slot dé o láti ọ̀dọ̀ gbogbo ọmọ Ìjẹ̀bú Òde parapọ̀ níbo l'Amẹ́ríkà. Wọ́n ní gbogbo àtàbẹ̀ mọ́sí báyìí tó bá ti di oṣù kan sísìn gẹ́gẹ́ ká máa lọ wúrọ́. Wọ́n ti jáde àpìlì, wọ́n sì fún kálukú ní físà rẹ̀ tóòtọ́ pẹ̀lú $2,000. Wọ́n ní ká ìjẹun náà tàbá kọrí ọ̀nà àtàwọn àgbàlagbà àtàwọn tó kálukú lọ́wọ́ nínú $1 rẹ́rìn lẹ́sẹ̀ká. Àwọn alẹ́ nìkan wà tọ́lẹ̀ tí ìsọmọ fún lápẹẹrẹ. Bí gbogbo wọ́n ṣe bàbá yìí bí lábà síjẹ̀bú Òde lọ́mú kálukú sáré wá bá ọlọ́mọ márùn yóò rí mọ̀dádì rẹ̀, ọlọ́mọ mẹ́fà yóò rí mọ̀dádì rẹ̀. A ṣẹ̀ṣẹ̀ jọ pọ̀ ní Ọlọ́run ni ọwọ́ akẹ́ nìkan, ọwọ́ ọ̀tún, owó sí ẹnìkan kò dì má. Gbogbo bí ṣe ń bọ̀ láti ilé Ọlọ́run tí bọ́lọ̀ ọdún mẹ́jọ láti bí oṣù kan. Jẹ̀mọ́ yóò gbẹ̀kún wọlé ní àbí ọ̀rẹ́ ìwọlé?
Ìbànújẹ́ wọn pọ̀.
Ó dé ní. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo wọn tí ó jọ ṣe nìkáwù pọ̀, ọmọ wọn ní ẹ́ ti ń dájọ́ nìkáwù wọn. Ẹ̀rìyàn tí ó sọ wípé ẹ̀yin ẹlẹ́à ní Ọlọ́run rẹ̀ mímí ẹmẹ́jẹ wá sí bí wọ́n tí ọkọ́ sọ fún wípé ọmọ gbogbo bí tí ọba ti ń ṣe súnà ọmọ wọn ó tètè máa dé o, kọ́ ọmọ sí yọ máa mọ́ mára, àmọ́ yóò sì máa jọ dàgbà díẹ̀díẹ̀. Tí wọ́n bá ti dàgbà tí wọ́n ti ga tó lọ́rùn, tí ó sì tó ń pè sí súnà ọmọ fún rẹ̀ ni ó give excuse wípé mo ti ń rí tágbára mi ò gbé mọ́, ìǹdẹ̀ mọ́ tó lè ṣẹlẹ̀ sí mi.
Allahu Akbar.
Ìgbẹ̀rún náà dánwò bẹ̀. Ẹ̀wọ̀n agbó mẹ́kì ló sásọ̀, wọ́n sọ̀rọ̀ pẹ̀pẹ̀ ẹ̀kẹ́rẹ́ kan, ojú ọmọ pẹ́ nìkan, ẹ̀kẹ́rẹ́ kan kankan, wọ́n wá fún sùúrù. Àkúsásọ orí wà sí tó rán kọ́. Mọ́ sọ fún ẹnìkan jọ ní wípé àwọn èpè kan bẹ téèyàn má lè èèyàn ní bọ́mẹ̀ tó ríyàn tọ́ sí. Ọwọ́ ń sọ lẹ́gbẹ̀ẹ́ tọ́lọ̀ ń fojú ọmọ apá. Sister Silva, ẹ mi lè gbọ́kọ́ mẹ́rin sọ fún ẹ̀yà àtàbúrò ní kẹjọ wọn lọ sọ́sítù ìyàwó rẹ̀ ní sọ́hun torí pé ọmọ oyún ẹlẹ́ẹ̀kẹsàn ní bẹ́nu ẹ̀ wọ́n ìsì bí ma mẹ́jọ tó jó bẹ̀. Mo ti sọ fún sísà ọ̀láì mo ti bí ní o, ẹ̀mí lè gbé lọ. Tí bá dẹ̀ máa gbé pọ̀ padà kọ́mọ́ bí tí ń bí o. Tọ́bẹ̀ bí ọkùnrin ma wá gbé. Ẹ̀ẹ́dọ́gbẹ́ tí bí náà lò bí ẹgbẹ́ pè mí o. Àti wà lẹ́wọ̀n tí bí ní o. Ẹnìkan wá ń gbọ́rú ọ̀nà tọ́lọ̀ ètí ìfún ní nǹkankan. Jẹmọ́ tó bá ṣépè sẹ́ni tó ṣépè àbí ọ̀tọ̀ sí. Pé à lágbàjá owó rí pàjù. Jẹmọ́ oòrùn tí ìbímọ ìmáànì tó gbé oníkéyàn mọ́ ti bẹ̀ ṣe tọ́lọ̀ ọ̀fẹ́, ṣùgbọ́n pé mò mi ò dùn kò sí mọ́nì tó gbé. Àbábá sí. Jẹmọ́ ká sọ pé ìyá wa sáárọ́ òun ló wú mú tó fi ní à bí mo ṣe ń rọmọ yìí ń jẹ́ bàbújẹ́ fún mi. Sápàlẹ́ ká ṣe fún ẹni, wà lé àpàlẹ́ ní ìjọmọ nìyàn téèyàn bá mọ oró tí bẹ́m̀bí nǹkan yìí àti kóró tí bẹ́m̀bẹ̀. Ọ̀kan náà àwọn ọ̀rẹ́ wa nígbàtí bóyá bí ọ̀rọ̀ tí máa sọ yóò tún máa lọ bí 35 years. Òun àti àfá àwọn wọn lọ sàdúnà ní olówó sẹ́yìn pé àdúgbọ́dọ̀ Ọlọ́run gbogbo ẹ tí ó ń yí díẹ̀ díẹ̀.
Sínú rẹ̀.
Ọlọ́run sàdúnwálẹ̀ Yorùbá yóò ẹwù tó tọ́rọ̀ ti gbánà bí ìdìde lójíṣẹ́. Ìsìláàmù tó pure lódodo kárí èèyàn tí ó máa jẹ́ bí ogún ọgbọ̀n pọ̀ lẹ́ẹ̀kan náà kí wọ́n máa ṣe kèèpé 30 years o. Àti ẹbí àrẹ lẹ́yọ kèèpé 30 years o, àásìmà. Ṣùgbọ́n Bí ṣe ń wá tí ń gé stẹ́ẹ̀pù yẹn, èyí tọ́lọ̀ wọn gbà lásìkò kọ̀ọ̀kan náà ní bẹ lọ́wọ́ wọn torí wọn gbọ́ mi, yíyùn là ń pariwo. Èmi àti bàbá mi kọ́lọ̀ máa ń gbàgbọ́ wọn, àjọ àlejò kan. Wọ́n máa ní à ń sọ̀rọ̀ wọn láwà ìjẹ̀ náà, ẹ̀rù tí ẹ̀kú sí bí ọlọ́lá ni. Wọ́n ní bàbá àwà ìjẹ̀ náà, àwọn àwà ìjẹ̀ náà kí lẹ rí? Wọ́n ní sí bí nǹkan méjì náà àwọn àfáà wá sọ wọn tí wọ́n ṣe tẹ́ ó sì rí lọ. Wọ́n bà ní ẹmọ́sẹ̀ bọ́ ẹ̀sìn mójú tó rùn. Méjèèjì náà láti fi ń ṣe àwà ìjẹ̀ náà. Káàbọ̀wọ̀ mọ̀rọ̀ ìlú tá ń gbé bọ̀, mọ̀rọ̀ ìlú tá ń gbé bọ̀, ìkẹ́ Ọlọ́run ọba iná láàpẹ̀fẹ̀ ìdínà rẹ̀ tẹ̀lé, ṣùgbọ́n pọ̀ lórí àwọn tí wọ́n ti lọ sáájú wa nínú nílẹ̀ Yorùbá wa táwà. Àìmọye tọ́gbà Ìsìlámù lọ́kọ̀lá lọ́wọ́ ta ni? Àwọn tọ́gbà Ìsìlámù lọ́wọ́ wọn náà, tá a bá sí Ìsìlámù wọn, zero láfún alẹ́ nì, ṣùgbọ́n wọn pọ́n nǹkan mìíràn lọ́nà láti pè ní Ìsìlámù. Ìsìlámù náà sì. Kí wọ́n ń tiẹ̀ tó fi sọpọ́lọ̀ ní ìgbà? Sí ẹ́ gbọ́ nǹkan mi, sí ẹ́ rí nǹkan mi? Béèyàn bá sì ti ń kí pàpà bọ́ o, tí ó gbọ́ tí ó ké fún in tí ó náà tí ó yọ jáde sí tí ò ní lè dúró rẹ̀ yọ yọ sí. Ọba kọ̀lẹ́ gbogbo àwọn afá a wà béèrè pé án bàbá tí ń bí tó fi gbàgbìyàn bí ọdún Ìsìlámù, án wo ní júwe ẹ̀sìn fún wọn? Kò ní àwọn bàbá tí wọ́n sọ pé wọ́n ìsálùsùn náà ní kí á bàbá rẹ̀ gbà ní. Ọba alẹ́dà tó mú ohun panṣágà tí ò ní sẹ́ẹ̀rí kankan rí, tó sì sọ́dọ̀ máa àlìjẹ̀ náà torí kó fi bàtà bomi fájá. Tó bá ti ẹ̀tún ajágbò tí àfẹ́ pa fún léyá, á ní àmì ìpọ́jágbò léyá ni. Ó tún jẹ́ ẹranko tó jẹ́ pé tó bá ti ẹnu bọ ife tá fi mú mi tọ́lá ẹ̀ẹ̀méje onílàkásíkéde o.
Káfọ̀.
Àkọ́kọ́ ńkọ́ pẹ̀lú kílá ìfọ̀ yèèpẹ̀, a sì àfọ̀ lẹ́nu. Tó bá já sọ fẹ́ fi kí òun tàà tí lọ mọ́sálásí lọ́lá ńkọ́ ń fi. Ṣé ìdájọ́ tó mú ìfẹ́ ní náà máa sọ náà, ọ lásọ yẹn káàrí pọ́ lábáyì tí sùúrù rẹ̀ débi aṣọ mú sí ẹjọ́ náà ní súọ̀ wà lórí ẹlẹ́dẹ̀. Tó bá jẹ́ ẹlẹ́dẹ̀ náà lọ́lá, gbogbo wá sì mọ̀ wípé ẹlẹ́dẹ̀ ìṣẹ́gbẹ́ ajá níbi ìjọgún. Ọgbọ́n ọ̀nà bí Adama gan wọ́n fẹ́ lẹ́dẹ̀. Àwọn àgbàlagbà wọ́n ní nǹkan ju nǹkan lọ tí mú wèrè ìsáfẹ́ lẹ́dẹ̀. Òótọ́ ní ẹjọ́ wèkì sọ̀rọ̀, ó tún gbótọ́ wọlé ikọ̀ bá abẹ́ búkà àbìkan tí wọ́n ti ń dín àkà inú wèrè sún màjúmọ́ tó ti jáde. Inú sọ́kèwé gẹ́gẹ́ rẹ̀ hàn ilẹ̀ ìtìbóde. Wèrè wá wọ́wọ́ ara rẹ̀, òun gbé ewé ọ̀lẹ̀ lọ ń tí jẹ. Orí ẹlẹ́dẹ̀ tó ń ti ẹnu bọ ètò tí ń rú ókè bí ṣe ńlá ní fàámù.
Nǹkan bí kan lọ.
Bó ń bá ló yẹ ẹ̀nà níbi àìnímọ̀ tó tó eléyìí wò ní bá tọ̀ ẹlẹ́dẹ̀ tó gbogbo kí lè tó wọ́n síbẹ̀ rí wọn o, torí pé wèrè ti ju
Wèrè lọ.
Wèrè lọ. Jàmáà, obìnrin máa hákùrà nìtàn tó sì yí ọ̀bẹ sọ́kọ ń máa fẹ́yàwó lé. Ṣékùnrin àwọn àpò lórí ẹ̀? A ń sọ̀rọ̀ àdámọ́. Kí là ń sọ?
Ọ̀rọ̀ àdámọ́.
Afá àti ayọ̀ ọ̀bẹ sí náà. Bóòn náà bá eré ọkùnrin lẹ́gbẹ̀ẹ́lẹ́ rẹ̀ tí wọ́n sọ pé Àbú ìsìn lára yóò mọ̀ gbóná yóò sọlá ní ẹ̀wọ̀n kọ́símẹ́tì mi ní òkú sí ìkàrà rẹ̀ àti fún tọ́dẹ̀ tó sọ èkè àdá ẹgbẹ́ mọ̀ sí kọ́símẹ́tì ẹ̀ta ní nature yàtọ̀. Nature yẹn náà ní ẹ̀sìn ìlọ́fẹ́ bá ní gbámú níbi tí ọba ti gbé wa kọlọlọ́. Ṣùgbọ́n nature Kò sí báwọ́ jàkadì o. Bébí bá ń pa nábì yí máa jẹun ni, sallallahu alaihi wasallam. Wọ́n fún ní lẹ́tọ̀ rẹ̀ bó ṣe kọ́ wa náà. Bó bá ń pa nábì yọ́ lọ sùn. Kí àwọn àbàrẹ́dà ò ti mọ̀ pé tí ẹ̀nà lálọ́ sí àlọ́gbọ́rọ̀ rẹ̀ mọ́sálásí ní jẹun àárọ̀ sí ń bọ́ tó tọ́. Ọ̀bàrẹ́dà kò kó ibi púpọ̀ náà mi tí ẹ̀nà láti èdè ọ̀sán ní ìjẹun ọ̀sán. Wọ́n wá fẹ́ pè mọ́gíríbì làfáà náà pẹ̀lú òyì ní pé lórí nígbà torí Ọlọ́run náà ní torí Ọlọ́run kínú bóyì kọ́ olùgbà ìbàdí kìí àmà ànábì fi rinlẹ̀ fún abẹ́ kọ́lọ̀ lọ́rùn wípé ṣe bọ́lọ̀ lọ torí ẹ̀ ṣe ànábì ní tọ́run rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ní dúó tí ọlórí ẹ̀. هذا حديث أخرجه الإمام البخاري في صحيح من حديث علي بن أبي طالب رضي الله عنه في سرية بعث الرسول صلى الله عليه وسلم. Ànábì rán mi yàn sẹ́njọ́ kan wa amara alayhim rajulan min al-ansar, ọwọ́ afẹ́ nìkan sí olórí nínú àwọn ànsọ́rí lórí sẹ̀ríyà yìí. Ó ń lọlẹ̀ ń lọ yìí o, olórí yìí rẹ̀ ẹ máa tẹ̀lẹ́sẹ̀ rẹ̀ o. Wọ́n náà ti gbọ́, ẹ wọ́n tẹ̀lẹ́sẹ̀ rẹ̀, wọ́n náà ti gbọ́. Wọ́n bá lọ, wọ́n bá dójú ọ̀nà. Fa aqdabu amirahum, ní wọ́n bá ṣe olórí wọn, wọ́n bá múnú bí olórí ni mo ti bínú, wọ́n bínú dákùn náà. Tàbí ní àwọn ọ̀sán tẹ́lẹ̀ sáàtàbí sọ fún ikẹ́ mọ́ àtúntì yíò ní àríbí sọ fún ikẹ́ mọ́ tẹ̀lé nàbí ọ̀sọ́ wọ́n ní bálà ọsọ ẹ̀dẹ̀ tí mọ́nà bí mi ó ní ẹmà tẹ̀lásẹ̀ ní àbí òní ẹmà tẹ̀lásẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ bẹ́yà ẹlọ máa sẹ́gì ìgbà sẹ́gì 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 igi tí pọ̀ kankan sí lọ sẹ́mi sí mọ́nà ẹ̀kaná lù nígbà kaná lù nígbà tí yàn mọ́nà tí náà jò. Àrábìnrin ẹmà tẹ̀lẹ́sẹ̀ nàbí òní ẹmà tẹ̀lẹ́sẹ̀ mi wọ́n ní bẹ́ẹ̀ ẹ máa wọnú náà kọ̀ọ̀kan. Wọ́n kàkùn méjì àti pọ̀jù wọ́n fẹ́ wọnú náà. Wọ́n ní kí làwọn fẹ́ sí wà kọ́ lọ́mọ̀ sọ̀rọ̀ sálám annu tí a amọ̀rọ̀ fúnra nàbí náà sọ pé ká máa tẹ̀láṣẹ rẹ̀ nígbàtá ikú Mẹ́dínà. Àwọn kejì sọ pé ṣe bí innama ittaba'na an-nabiyya firaran minan nar, ṣe bí ká má bàa wọnú ọlọ́la fi ń tẹ̀lá nàbí afa nadkhulu àsáàtò tayé wọn náà kankan sọ bá ibi ẹni ṣe lẹ́yìn lọ iná ti ń jó lọ lè díẹ̀ díẹ̀, iná ti ń tán ìbínú ti kú lára mi, ẹ má wọ́n náà máa àwọn ìsàbí kọ́ ní wọ́n sọ fún ànàbí bí ẹ ṣe lé Mẹ́dínà padà ìmọ́sẹ̀lẹ̀ lójú ọ̀nà láàrin àwọn tàbí wà báyìí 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 báyìí. Ó sọ̀rọ̀ ní àwọn oníwà fẹ́ wọ̀ ọkùnrin kan wa kí ló dé fẹ́ wọ̀ ń bọ̀ jẹ́ pé wọ́n ló ní káwọn máa tẹ̀láṣẹ rẹ̀. Iná ìsírè tí máa jóyàn Ọlọ́run ló fi ibẹ̀, àṣẹ rẹ̀ sì rẹ̀ àṣẹ Ọlọ́run ni. Tán bá ilé gbà bá ń pàṣẹ rẹ̀ àṣẹ Ọlọ́run ni. Tán bá torí ẹ̀wọ̀ náà iná òun ní ìjọ àwọ̀. Ànábì ni láwùdà ọlúwa tí wọ́n bá wọ náà ni máa kharaju minha abada, ibẹ̀ wọn ìbá gbàgbà pàdé wọn lálìkì àmà. Ìnàmọ̀ tó lọ́pìlì maruf tí ń bá ti ẹ̀ ní ẹ máa tẹ̀ láti ẹnìkan pẹ̀lú ọpọlọ yín mo fi bá yín sọ̀rọ̀. In tó bá làákáyè mú ooo tó sì nínú tó bá ọpọlọ tó bá làákáyè mú. Jàmáà Ọlọ́run má jẹ́ kọ́dí sọ wọ́rántì yẹn. Ọ̀nà pin wọ́n sì ní ìdí gbólóhùn ẹyọ kan. Àfáà mi rè, màmá mi rè, àfá àápa àwọn méjèèjì, ṣùgbọ́n gbà tó ti ń sunkún tẹ́kù ìpọ̀ ayọ̀ǹdẹ́ ẹnìkan fún mẹ́nìkan. Mufti talẹ́mù sẹ̀pá àfáà yí lè ní mufti kèèsẹ́ ìgẹ́gẹ́ lọ́wọ́ sẹ̀rẹ̀ sí o, wọ́n kọlù yí ni o. Mufti ẹjọ́ gbogbo tẹ́ẹ̀tẹ̀ẹ́dẹ̀ fún kò ju 3 minutes lọ, 1 minute lọ bẹ́ẹ̀ tàbí tó fi pè yí. Mufti kí ni kí mú? Ó ń tàn wájọ́ ma kí oyin. Jàmáà, àwọn nǹkan kan bẹ tó bá ṣẹlẹ̀ Ó ń kálukú ti mòdodo, wọ́n wà bíá wípé kí lẹ mú. Gbogbo ẹ bá mú tí èso òdodo àti mà àwọn òsùn ní sọ̀rọ̀ pé ah, kí la wọ́n fẹ́ ṣe? Ah, èyí ó mọ̀ mí èèyàn náà tó rẹ̀ pé àǹfààní tá àfáà ń ṣe pọ̀, irọ́ nípa o wípé kí wọ́n lè ọmọ bá lọ. Jàmáà, bọ́ bá sọ máa àfáà mi, ó náà lọ ṣẹlẹ̀ só náà báwọn pẹ̀lú mi, bàbá rẹ̀ lólóòrùn tàbí owó.
Bàbá rẹ̀.
Jàmáà, àlọ́ kanra wọn, ṣùgbọ́n tó kàn wá jọra wa lọ. Ilé Yorùbá fi ní òwe yẹn lójú méjì. Tífẹ̀ bá ń jò gẹ́gẹ́gẹ́rẹ́ tó pure, in tí ó máa tẹnu jáde ní wípé bílé bá kanlé yí máa jájò ràn, ìfẹ́ ń bẹnu. A gbọ́dọ̀ dìde sọ́rọ̀ yìí torí tílé bá kanlé yóò sì kí ni o, yóò jò àjòrán. Lórí ọ̀rọ̀ nǹkan náà tí ọ̀bà sífẹ̀ mọ́, tí nǹkan bá ti ń dá pé wàhálà kọ̀ọ̀kan tí pé ẹjá sọ́ra o, ilé ìkànlé kẹ́ẹ̀dì ọmọ yàtọ̀, àlejò wà lẹ́gbẹ̀rẹ̀ àwọn kájọ kẹlẹ́ papọ̀, ó kálukú ma ó kọ̀ tí ó ń pelé wọ́ ilé ìkànlé kẹ́ẹ̀dì ọmọ ṣe ẹ̀yẹ́ tí sọ fún apẹ́ ilé bá kẹlé.
Ẹni ọmọ yá. Yóò dájú wọn.
Jama'a, sọ lórí ìmán in tí ń pè ní ìmánì gangan, ó ní kí owó mú ìyàwó sáró pẹ̀lú ń tàn pè ní ìpàjú. Jẹ́mọ́ ẹ̀yà owó ní orí kẹ́nìkan wá wà báyìí lé ní kọjẹ́ pòun àti pẹ́sẹ̀ntì wájú lọ primary school ni, kọ́ wá mọ́ ní ìdásọ méjì lọ níbi tó bọ́ọ̀lì. Kí wọ́n wá ní pẹ́sẹ̀ntì bọ́jẹ́ bóde o, ó wá try láti wá pàdé ọ̀rẹ́ rẹ̀, ṣùgbọ́n sọ tí ń bẹ lọ́rùn rẹ̀ wọn ò tí ẹ̀ lè jẹ́ kó súnmọ́ bẹ́ẹ̀ rárá, kó tí ẹ̀ lè débẹ̀. Ó ti á jíjẹ́ látàárọ̀, ebi pa kò sí tí ó jẹ, àwọn ìsì dáńgá kàrọ́ rẹ̀ náà ni àwọn kúkú mọ́ wọ́ irúfẹ́ tí mẹ́lá ní ọ̀rẹ́ wá dúó látàárọ̀, ibẹ̀ ló ti kásùn bá nígbà tí ó tóbi 12 nínú oòrùn ìlọ̀rẹ̀ dé, èrò tó bí ò gágá wọ́n lé 10,000, kò tí ẹ̀ lé súnmọ́ gbogbo títí títí títí. Bàbá dìlìfà mẹ́sẹ́jì tí ibẹ̀ náà ni helicopter ti gbé ọ̀rẹ́ rẹ̀ wá sójú òkè báyìí. Jẹ̀mọ́, ojú tí ó gbé padà sí sálẹ̀, omi ó máa dà ní àbí ó gbé ẹ̀rìn náà tó bá wá padà mọ́ lè bú ẹ̀rìn tá àkọ́kọ́ ní bú ẹ̀rìn tó mi ń dàbá wọn ájìpọ̀ fi àìní ìmánì ní àbí ìmánì gẹnu, ìmánì gẹnu pé Ọlọ́run okú bó ṣe ń pín nírú àyè ń tọ́bẹ̀ rẹ̀ rìn wà láì ọsítù ní ọ̀lá nítorí ẹ̀ yìí kí ló bẹ̀rẹ̀ mú mi eléyìn. Ẹ̀kọ́ sí bẹ́ẹ̀, ẹ̀kọ́ làwà fẹ́ fàyọ kí gbogbo olé ó lè bá túbà. Kọ́ bára lè ọ̀dà sí tó wá jẹ́ pé owó pé ọmọ ìyẹn ń gbé lọ tí ẹ̀bá ti rọ́mi, kí lèmi ó wà gbé lọ, kí ní kankan bá lè mi. La yusakinuni Ismailu wa ummuhu fi baytin. Ismailu àti yára olè wà pẹ̀lú mínú lé àfi tó bá fẹ́ jẹ́ ikú. Ó tó rọ̀nù ọ̀rọ̀ yìí jẹ́ jáde báyìí, sọ́ba dẹ́dà rán ọ̀rọ̀ lọ láti sẹ́mà bí ọ̀rọ̀ lọ ọ̀rọ̀ lọ. Kí ló di ọ̀rọ̀ lọ ni wípé tí wọ́n bá lóbìnrin lọ́ọ̀dì ọkọ, ìyáálé ní spéèsì o. Kò sí ìyáálé ní Ìsìlámù tí ẹ̀yìn sọ káàkiri kápẹ́ tí yóò bá gbọ́yé níbi ìyáálé ilẹ̀ fẹ́ sọ fún àpé òsì àjọ Lẹ́fí sọ pé kò sí ìyáálé àákíyà tí yóò bá gbọ́yé lọ́tọ̀, ṣùgbọ́n mẹ́sì wà láìsàkíyà mẹ́. Mọ̀sáájú lágbájá sí nǹkan, mọ̀sáájú ẹ̀dẹ̀ nìkan. Jẹ́mọ́ ẹ̀mẹ́jà afálé wáyá o, ẹ̀mẹ́jà sí kí
Ọmọ fàlẹ́ ọ̀yà.
Ká má fàálé wáyá o. Fún ọba dẹ́dà, òun lọ́rọ̀ ká níjùyàwó kan lọ fún wa. Kí ló dé tó fi rọ̀ ìrẹ́ o? Béèyàn níyàwó àkọ́kọ́, ẹ máa wí mà, ọmọ ilé ìsàkọ̀bí ọwá níyàwó kẹrin. Ìjọ bàbá òkú ọ̀làyé wọ́n jẹ́ 120, àkọ́bí wọ́n jẹ́ 100 years, àbíkẹ́ wọ́n wá jẹ́ ọmọ ọdún kan. Wọ́n wá fẹ́ pínkún. Ìtọ́wà kan gbọ́ àwọn ọmọ ọkùnrin ń jẹ́ 10 10 billion naira. 10 billion tí bàbá 100 wọ́n gbà, 10 billion náà lọ́mọ ọdún kan náà gbà. Sẹ́ẹ̀mọ̀ pẹ̀tọ́lọ̀wọ̀n bàbá ní ṣe bẹ́ẹ̀ ni a jẹ́ pé gbogbo mọ́lọ́rẹ̀ kojú bọ bí wọ́n ti lọ bèè kan sáájú mi, mọ́ wá sẹ́rú ní ìbàjẹ́ ẹrú ádámà kàtó ṣe jẹ́. Àkọ́bí bàbá yìí obìnrin ọjọ́ mẹ́ 80 years, Àbíkẹ́ ìjọ́pìn ọmọ 2 years. Tó bá jẹ́ pé 10 10 billion ní báńkà àwọn ọkùnrin, 10 10 billion ní báńkà àwọn obìnrin, wọ́n fún yà ní 10 billion naira, ìyá 80. Ọmọ tó tọ́kùnrin tọ́jọ́ ọmọ 2 years, wọ́n fún 20 billion naira. Torí pé ní zakari mithlu hadhil unthayayn, Ọlọ́run fi pòwe fún wa ni pé àwọn ọkùnrin wọ́n máa push àwọn obìnrin rí sí fáwọn ọjẹ́ sẹ́ńdàlẹ̀yìn ọkùnrin. Ẹmẹ́jà fi àjẹ́ ọmọ Ọlọ́run jọ járe dákun rọ̀jò dúkìá sí alápò kó fi jẹ́ wípé níbàdàn ní o, níjẹ̀bú Òde ní o, tí wọ́n bá ti ń sí báńkì báyìí, current account ní o, kìí savings o, àwọn òṣùn ní rìbá o, lọ́dọọdún báyìí owó àwọn obìnrin yóò máa pọ̀ jù, yóò máa wọ 80% bó sì yẹ kó rí nù. Torí kíni? Yóò gbà lọ́wọ́ ọkọ ẹ̀sọ́ pé wà, yóò gbà lọ́wọ́ ọmọ, àbúrò rẹ̀ ọkùnrin kékeré, ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin náà, òun náà tó lówó fúnra rẹ̀, yóò gbà lọ́wọ́ bàbá rẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ ní rí kẹyẹ náà kọ́lọ̀ wọ́n sàfúrújì fún wa o, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ti lè dáná làdíkì àmà tó tó dúkìá ìyàwó rẹ̀ tí ìfẹ́ rí tọrọ kan ọkùnrin máa balẹ̀ mẹ́ ayíkà sí gbèsè gan. Bóyá tí máa fi ọlọ́kà balẹ̀ pé ṣó lọ́wọ́ sí rẹ̀ yóò gbé àdìgàmà ni yóò máa lọ àlìjẹ̀nẹ́bì ta ni ó máa sọ pé lọ. Ìdájọ́ ọjọ́ náà sì kọjá báwọn. Ìdájọ́ ọjọ́ náà sì kẹrẹ
Ó kọjá báwọn.
ọba dẹ́dà wá ní à eléyìí náà ti ṣe sọ́dọ̀ mi, sáárọ̀ ti ṣe sọ́dọ̀ mi, kó fún ọmọbìnrin fún ọ náà, ó ṣe sọ́dọ̀ mi náà kó máa tó rẹ̀ toyúntoyún, ó ṣe sọ́dọ̀ ọmọ mi, kó máa fi rẹ̀ kan pé bóyá mọ́lẹ̀ torí ẹ̀dọ́ náà lọ, ó ṣe sọ́dọ̀ mi náà ni. Ṣùgbọ́n o, gbogbo ìyáálé tó bá ti gbẹ̀san fúnra rẹ̀ ń gbé ọ̀rọ̀ gbabi tí ó rò ẹjá fi yùn kọ́. Gbogbo ìyáálé agbára ní ìyáálé lágbára, tó bá ti lu agbára tó lò tán, ọba dẹ́gà ní tí ń bá fẹ́ yọ ọlá, ó níbi tí ń gbégbà o. Sáró lágbára jọ́nà lọ, ọba dẹ́gà sí kan lọ́wọ́. Ọya ìṣúwà ajá ọba ní ọkọ́ ní ọba dẹ́gà ti pa mí láṣẹ kí máa kò tí ẹ̀sọ́ gáfà. Wọ́n dé Maka kìí zẹ́nzẹ́n, wọ́n gbé jìrọ́ọ̀bù kan lọ́wọ́ àti sẹ̀kọ́ oòrùn àti ife kòǹjò, wọ́n rọ mi sí kòǹjò, wọ́n rọ támúrù sí jìrọ́ọ̀bù yìí. Ànábì Ibrahim bá gbé fún ìyàwó Hajaru kọ́ máa jẹ́ kọ́ máa mú sí lọ́wọ́ pẹ́ ìdà ọlọ. Ah, Hajaru bá sáré lè ọkọ wa, ọkọ wa, kí ló dé? Haina tadhhab, níbo lọ́lọ́ sọ́fẹ̀ ní àbọ́mọ́lẹ̀ ní Ànábì Ibrahim ọ̀dá torí èmọ̀nà Ànábì Ibrahim tí nǹkan bá ti já sí Ọlọ́run kìí sí báyìí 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 kọ̀dáhùn. Walam yaltafit ilayha, kò sí wọ́dọ́ rẹ̀ ọwọ́ lórí ọ́sàtẹ̀sẹ̀ máa ń lọ lọ lọ. Orí wá ó ti wá bílèrè dáyè kan, ọwá ní ha wọ́n ọ̀pọ̀ bí àdá Tó ọ̀bá ti ẹ̀ dáhùn sọ́lọ́n ló ní o ṣe tó ṣe. Ó ní nàám, Ọlọ́run ló rán mi bẹ́ẹ̀. Ojú ẹsẹ̀ obìnrin rí ní tí ń tẹ́ jáde pé ìdán láyùbí láyùbẹ̀ yìí wọn kápẹ́ bẹ́ẹ̀ lọ bá rí, kò ní ra wa láre. Gbogbo létí ọ̀ balance, ìyàlé gbọ́dọ̀ ọgbọ́dọ̀ já ìyàlé. Jẹ́mọ́, kí ló ní tàà fọ́wọ́ bí ilẹ̀ excuse náà? Ẹ̀rẹ̀ léyá tí a kọ̀ fi kọ̀kọ́rà kò tó bí tó ìkejì jẹ́ tó lọ́ra wá kékeré ní tó ń kan ní láì torí kí ni? Torí pọ̀ lọ́wọ́ délé láàrin ìjọ méjì síra wọn. Ẹ̀dì ẹsẹ̀ ẹ̀rẹ̀ léyá bó ṣe màálù lẹ́ra tó ṣe màálù ọmọ màálù tẹ́lá màálù ràkàkà wá yóò kọ̀kọ́ láyà kan sí ná wọ́n lè jọ dọ̀rẹ́ o, ó lè mọ́ lè dá súnmọ́ mọ́ tó bá yá o, ṣùgbọ́n afàní ọwọ́ mẹ́sàkọ̀sọ́ kọ́kọ́ dé o.
Yóò gbówó lẹ̀.
Àwọn àbárágbò ní igbó lẹ̀ lọ́wọ́ rẹ̀. Bó wọ́n lè tàwátà nílà àkáyì tàà jẹ́ èèyàn tàà mọ̀ pàtàkì àọ́dà ibi tó bìnrin ọ̀bá ti já ìyàlé kìí sọkọ gan lọ́kọ rẹ̀ tẹ́lẹ̀, kìí sọkọ. Bí obìnrin bá ṣe jàyàlé tó bọ́kọ ẹ̀ṣẹ̀ tó nà ẹ ń bá wá káńkà kó fi sùúrù kọ́rọ̀ rẹ̀ tọ́sí kí ni o?
Fi sùúrù kọ́.
Kọ́kọ́rọ́ ọjà ìyàlé o ti fi léyàwó rẹ̀ lọ. Ìyàlé rẹ̀ èèyàn lóbìn kan, ọkọ lẹ́kẹ̀ẹ́ni, ọkọ kejì, ọkọ kẹta, ọkọ kẹrin, ọkọ karùn-ún, ọkọ kẹfà, ọkọ keje, ọkọ kẹjọ, ọkọ kẹjìlá, ìkẹwàá, kejìlá, ó ti ní 25. Ó sì bí màmá, ó ní ọkọ 58. Kọmọye ilẹ̀ tó ní mọ́, èyí tó sì kéré jù nù lẹ́rẹ̀ o ní wọ́n tà ní 85 million naira. Òun gángan ó ní àkáǹtì kan, ó fi àkáǹtì ṣe ti pé tí bá ti ẹ̀fẹ́ òpé sí mo ló lọ kọ́kàn mi ọmọ lọ bí ilé, ó fi 50 billion naira bẹ́ tó sì níyàwó kan. Ọwọ́ afẹ́ níyàwó kejì. Wọ́n wá ní àwọ̀ ọgbọ̀wé lè rí o, ibi ẹlẹ́ àti yọ̀ọ̀bẹ sẹ́lẹ̀ ẹgbẹ́ rẹ̀ àìrí àwọn lọ́yọ̀ọ̀bẹ. Sùúrù ọ̀rọ̀ tó dáa. Ṣùgbọ́n gbogbo ọgbà tí ètí ìyàwó yìí ti máa sọ̀rọ̀ wá tó tẹ̀gbẹ́ wọ́n bá ṣe rọ ọbẹ̀ rí odò lẹ́nu náà, ọbẹ̀ rí odò náà ní ìgbà tọ́fà tó gbọ́gbẹ́ níyàwó kejì ní o. Wọ́n bá ṣe rọ ìyẹn tó ń kún yìí kókó bẹ̀ tí ń pọ̀ jù wọ́n bá ṣe rọ bóò ní orí níjọ́ tí àti ẹbá tó mọ̀ bẹ̀ sí bá wọnú ilé èjì wínú. Wọ́n bá ṣe rọ ìfọ̀kọ̀kọ̀ lásán tó bá mi fọ gbogbo àwọn white aṣọ mi ti kóbó.
Wọ́n ní díẹ̀ lókù.
Ẹ́?
Díẹ̀ lókù.
Díẹ̀ ní kíni?
Lókù.
Èyí ó ti gbóró sára. Jàmáà, gbogbo eléyìí ayọ̀ tó níyàn, eléyìí bímọ àbí òbímọ, gbogbo tí ń dà lórí. Àwọn ni wọ́n fẹ́ gbé obìnrin kan lérí obìnrin kan tó jẹ́ wípé ṣé ń bímọ 90 90 10 ní 90 ní èlé bímọ, 10 ní mo sì lè bímọ. Ọkọ wa ní obìnrin tó kéré sí jìnàjìnà pa ojú ẹ̀sùn sáré bí ẹ̀rí ọmọ ẹbí sọ wá náà ní sẹ́lẹ̀ ìdágbà sí ní àbímọ̀ lọ́lẹ̀ ọ̀dà tí ara rẹ̀ ọ̀bá wá lè gbà mọ́ kí wọ́n jọ máa gbélé pọ̀ ṣe bí kọ̀fẹ́ ẹsẹ̀ lọ́nà. Ṣùgbọ́n tó bá wá tó lè mú mara náà bá sọ pé kò rọrùn láti ṣe é ṣe, ó fi pamọ́ ni wọ́n mú ajá Ànábì Ismail àti ìyá rẹ̀, Ànábì Ibrahim pé ìdá ńgbà tó sọ pọ́lọ̀ ní ó sì kí ni o
Pàṣẹ bẹ́ẹ̀.
Lọ́sọ bẹ́.
Orí bẹ́ẹ̀ni àwa tamúrù tán, omi tán, ògbẹ́gbẹ́ bóòlù sí gbẹ̀yà níbi ọmọ gbogbo ohun tí ó sì oríire olóòrì fìrìfìrí o. Àwọn bàbá wọn wọ́n ní ẹjẹ́ àbí àwọn obìnrin léèrè, ẹ fẹ́ jèrè ọkọ ni àbẹ́ ẹ fẹ́ jèrè ọmọ? Náà ọ̀pọ̀lọpọ̀ obìnrin ẹ̀ẹ̀kejì ni a máa ń mú wọ́n náà fẹ́ jèrè ọmọ, bẹ́ẹ̀ ni tí ó sì jèrè ọmọ yóò kọ́kọ́ jèrè
ọkọ.
Ẹgbá ló mú kò fẹ́ jèrè ọkọ yóò tó jèrè ọmọ, ẹgbá mú kò fẹ́ jèrè ọmọ yóò sọ ọkọ kò tún ní jèrè ọmọ. Ọlọ́jọ́ gbogbo àwọn obìnrin wa jẹ́ kó jèrè ọkọ tí mọ́bẹ̀ jèrè ọmọ. Àwọn ọmọ èmi kan àtìyàwó mi kan nínú sẹ̀mí, gbogbo ọkùnrin tí ó bá sàṣeyọ lórí obìnrin kìí ṣe sùúrù ni ó fi rí sí. Èyí ṣe sùúrù kò róbi mú wá jẹ̀nà lẹ́fù obìnrin kọjá sùúrù. Afá àgbó lẹ́sí àjọ mánéjà ní sùúrù náà mọ̀ náà sí ó ń tàn kò lè robìnrin mú jẹ̀nà. Nígbà tọ́rọ ìwé mi náà lójú mọ̀ wá súnmọ́ bàbá ọba. Bọ́bọ́ ibi àwọn àgbàlagbà sọ̀rọ̀ lè kò yé èmi máa wò. Sùúrù làwà gbọ́ pé èèyàn ó fi bọ́ láfi sọkó bẹ̀. Bàbá bá ní hàn lẹ́fù tí mo wà mo fi gbé síbẹ̀ wọn. Lẹ́fù tọ́ méke kí n súnmọ́ wọn, mo wá súnmọ́ wọn. Wọ́n ní lẹ́fù tàgbàlagbà àì fi sùúrù sọkó obìnrin kásà sí yọrí, sùúrù sùúrù láfi sọkó obìnrin.
Dọ́bù.
Kí náà?
Ni ó dọ́bù.
Alọ́wọ́n lé kí láfi sọkó obìnrin?
Sùúrù sùúrù.
Sùúrù sùúrù sí lọ́gá sùúrù. Tá lọ́gá sùúrù o?
Sùúrù sùúrù.
Ọlọ́dàkùn fún mi sùúrù sùúrù kí n lè rán ìyàwó mi kú dárí jẹ̀ náà. Méjì tó lápọ̀ kẹlẹ̀ mọ́lẹ̀ ní o. Ọlọ́njọ́ dákùn bá ń fún pọ̀pọ̀ fún sùúrù sùúrù. Àbí sùúrù ní kí n ọba bọ́ sí báyìí mọ́. Ẹ̀ẹ́jẹ̀ inú ọkùnrin ilẹ̀ inú tí ẹ̀ẹ́jẹ̀ ẹ̀kọ́ ẹ̀kọ̀kọ́ lagídí díẹ̀. Bí i sùúrù làwà mọ́ o, èwo tó ní sùúrù sùúrù o, ẹ̀kẹ́ kọ́kọ́ lagídí díẹ̀. Ọlọ́jọ́ bá fún pọ́pì sùúrù sùúrù kó lè rán ìyàwó rẹ̀ kó wà lè jẹ́ náà. Adẹ́xì ní o, àwọn bọ̀dá àti ànú tí a bá hìẹ̀rẹ̀ léyàjọ́ wọ́n wà fún mi ní igi ewédú, wọ́n ní kémi ọmọ ẹ̀nà lẹ́yìn àwọn ọmọ lọ fíìdì náà. Ọlọ́njọ́ bá ń fún King Yusufu ní sùúrù sùúrù, wọ́n lè gbogbo àwọn obìnrin kó wà lè jẹ́ náà. Ọbẹ̀rẹ̀ àjọ ọ̀dá kò sàánú. Ìsátìlẹ̀ ṣe wà fún ẹ tọ́kọ́ mi tọ́jà àbọ̀ ọba. Ṣé mo tún lè ṣe fún àná ni? Ẹ̀dà ọlọ́jọ́ bá fún bàbá ọba tí ó ń jọ́gà fún mi ní sùúrù sùúrù tí ó jẹ́ ọ̀gá fún sùúrù, wọn lè rán ìyàwó akódé bá sí bẹ́ẹ̀ fún Abu Hanifa, bá fún Abu Hanifa ní sùúrù sùúrù tọ́jọ́ ga tí yóò fi ráwọn obìnrin kó dé àlìjánnà. Kí lábùzẹ́dì náwọ́ sí bá irú ojú kòkòrò lélẹ̀ ẹ má dàwà sí bí ọ̀dà ọ̀rọ̀ dàkùn bá ń sàbá Àbúzẹ́dì náà o, bá fún Àbúzẹ́dì ní sùúrù sùúrù kí lẹ́yìn náà bá wọn sáà kí n tí pọ́fì kí n tí ẹ ọ̀dà ọlọ́ọ̀bá fún Àbúzẹ́dì sùúrù sùúrù tọ́jọ́ ga sùúrù kó lè rẹ́ ìyàwó rẹ̀ kò dé. Ọlọ́run bàbá ọba rẹ̀ lọ́wọ́ rẹ̀ o, ìwọ ní ní o bàbá ọba òkú ní òní tó bí a ṣe ń gba òye látọ̀dọ̀ wọn nù. Àní bàbá ọba ìmọ́jọ bàbá ọba dàrú o, má jẹ́ takú, má jẹ́ sú ọ̀takú yìí ìyàtọ̀ mìíràn méjèèjì ẹ̀ ní takú lẹ́yìn gangan, èṣùgò tó wá ní takú yìí tọ́lọ́ ọjọ́ ọ̀kọ́dà fún gbogbo apáta. Sùúrùsùúrù téèyàn fi sọkó ọbẹ̀ kìí ṣe pé ìyàwó èèyàn jẹ́ ẹkùnà bí o ẹyọ kan náà sẹ̀ sùúrù ọ̀ka ọ̀rẹ́ rẹ̀ kẹsẹ́. Ebi lè mi ní jẹ̀lílì fún ẹ̀ lọ́sọ fún mi pé lẹ́yọ̀kan ń gbẹ̀ sọ pé kò sẹ́lẹ̀ ọ̀kan lálìjẹ̀ náà, òun ọ̀rà máa ti ẹyọkan lọ wẹ́rẹ́ wẹ́rẹ́ tó ti bẹ́ẹ̀ sùúrù náà kò kẹyọkan náà.
Bàbá ti láwọn.
Ẹ̀rọ èmi àti òlejò kúrò bá nàká wá níjẹ̀bú òde kọ́ máa sọ nǹkan mi. Ọ̀rọ̀ ọ̀bàdàn mọ̀ ń sọ tí ó bá tún sọ nǹkan mi á dì bàdàn. Kìí ṣe pé yá àkọ́mì dédé bóde yọ́ mọ̀ wá pé Aláwìyé ọ̀rọ̀ rí àdàrú ọlọ́pàá fúláwìyé ní sùúrù sùúrù o, tí í sí ọ̀gá sùúrù tí ó fi rí hàn mẹ́rẹ̀ẹ̀rin darí.
Àmín. Àmín.
Maka ń wojú mi pé ní olùlé méjì ní mẹ́rẹ̀ẹ̀rin darí. Ọlọ́dà kùsànà mọ́fúnlẹ̀ sọ́rọ̀ sákẹ́ mọ́ sí pẹ̀lú ẹgbẹ́ àfáàlẹ̀ yìí wọ́n sẹ̀rọ̀ wọ́n ní àti mẹ́rẹ̀ẹ̀rin tàwọn náà sí ẹ̀rẹ́ pé sọ́rọ̀ sákì náà nílọ ọlọ́jọ́ sọ́rọ̀ sákì náà ọ̀rẹ́ rẹ̀ ní ọ́ ọ̀lẹ́lẹ́ ìkàjú ọlọ́ náà lọ. Sùúrù wọ́n lọ máa sẹ́ni sí sùúrù sùúrù bá ń fún sọ́rọ̀ sákì sùúrù sùúrù tí wọ́n èrí gbogbo mẹ́rẹ̀ẹ̀rin kó wọ́n jẹ́ náà mọ́ ládàá ní kẹsì rẹ̀. Abaglasis tí mo a sì lè má dọ̀dọ̀ ẹ̀yìn kí ìsìnkú jẹ́ kó lè báwọ̀ lẹ́yìn tó jẹ́ kọ́dọ̀ ìbò ti tàbísà ọlọ́dọ̀ Abaglasis ọlọ́mọ fi ilẹ̀ mọ́jì ẹsẹ̀ sí láìláì bá ń fún yín ní sùúrù sùúrù tẹ́ fi kó wọn wà ní torí ọmọ àmì tó lélẹ́yìn náà ó náà tó ń sọ mi pé ẹ̀yẹ fòkásí ẹfòkásí àbáṣe àṣẹ́ṣẹ́ wòrí ayé àbáṣe náà tó ń sọ mi wípé kéde òfòkásí ọ̀dà tẹ́ èkó wọn mọ̀ bọ́m̀bì tẹ́ èkó wọn dání tẹ̀lé ọlọ́dún sàrẹ̀ sí fẹ́ rọrùn kódà ní kẹsẹ̀ rẹ̀. Jàmáà, ẹ má jẹ́ àjọta nature o. Ọ̀tá nature yefshad fáṣálù ọba yóò roko onírókòdé, yóò ròdò oníródòdé o. Ọ̀yá olówó èèyàn èyí tí ìsán ọwá ní tó ń gbé nǹkan ńláńlá sí ó tún lọ́ yá mi. Ọwá ni a wà láìmọ̀ pé tí mo ṣe sí ọ̀dá, ṣùgbọ́n wà lọ́ìmọ̀ mọ̀ pé kí ó lẹ̀yìn ẹ̀ lérí o. Kí Yusuf ó ń kí ó rí kí ó ń kẹ́ àfáàlẹ̀ ẹ̀yìn yàtọ̀. Tí mìíràn bá ti pé àwọn ilé à ń bèèrè nǹkan kan ọlọ́wọ́ mẹ́ta padà bí etí ìka ìwà máa sọ fún ẹ pé owó lóbìnrin máa, ṣùgbọ́n kàn balẹ̀ pé ẹ̀yẹ ẹlẹ́ àdìjẹ náà lẹ́yìn máa ó ní bẹ́ẹ̀ ni ṣẹ̀gbẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ti fún mi lésì lọ. Ọlọ́jọ́ ọlọ́dàpọ̀, ọlọ́jọ́ ọlọ́dàpọ̀, gbogbo ìgbà tó máa ń bèèrè owó jẹ lọ́wọ́ mẹ́jẹ àmà òkè gbogbo wa máa kòkè lọ́lọ́run wà o. Kìí ṣe ìmánì nìkan mọ́ bèèrè owó jẹ kí ọmọ òkè wà láì kò sówó ni ilẹ̀ lèèyàn wò, kìí sì ṣe pé yóò ní mánì tó rẹ́nu àpò ń bolo wà, ilẹ̀ ìsàlẹ̀ lọ wà. Ọlọ́dọ̀ ọmọ bá ti bèèrè owó lọ́wọ́ yá máa wọlẹ̀ àkà máa mú nǹkan bóde nù mẹ́jẹ máa wòkè o. La haula tẹ́gbà tí pé asẹ̀fẹ́ ẹ̀yẹ ìsúlẹ̀ mọ̀ papọ̀ láìláìlọ́wọ́ láìláìlọ́wọ́ láìláìlọ́wọ́. Ẹ wá máa wè mọ́ Ọlọ́run nínú Islam wa, negotiation bẹ́ẹ̀ bí pé mo fẹ́ lóbìnrin lóbìnrin agbára tí ìyàwó sáárọ̀ alágbára tó ní náà àti kọ́lé four flat àgbókè Abu Alhamdulillah ní ìníkẹ́ mọ́fẹ́ wọn, ṣùgbọ́n wọn bẹ̀rẹ̀ tẹ́ gbé bọ́ àlejò gbókè o. Ọkọ wá wò pé àlejò gbókè tí wọ́n lọ bá ń kọ́lé ọ̀dà òkè ni ó gbé ọ̀dà ẹjẹ́ máa lọ ó lè torí ẹ̀sìn fún lórí torí wípé arọ́mà ní òun sórí ìṣẹ̀lẹ̀ rẹ̀ kò sí tọ́kàn arọ́mà ọkọ wá gbàbẹ́ kẹ́ni tí wọ́n máa gbé sálẹ̀ ọwá ń fi ṣe yẹ̀yẹ̀ pé kí mo fi júwe fún ní wípé òkè ní máa wà sàlẹ̀ ní ọmọ wà lẹ́lẹ́ ṣé sáwà ní ẹ̀sọ́ nígbà kúrò lọ́sọ́. Wọ́n mú ìyàwó Hájára àti Ismail kò lè láti fi tẹ́ ìyá ìlọ́rùn òun ọgbà oore ìbẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ sì ni nínú ọmọ tọ́lọ́wọ́ fọ́nà bí Ibrahimu yóò yọ olú ọmọ nínú àrọmọdọ́mọ rẹ̀, igun wọn yóò wà jẹ́. Ọlọ́run wa ní Hájárọ̀, ìwọ ló jèrè yẹn, ara àrọmọdọ́mọ tiẹ̀ ìlànà bí ìgbẹ̀yìn ìgbà lẹ́yìn tí mo nífẹ̀ẹ́ sí jù ibẹ̀ ní ti yọ, nítorí pé ìyàlé rẹ̀ ó ti kánjú tu ọ̀ràn. Tákùrọ̀ yóò clear.
Àgbáyé.
À ń rọ àwọn ìyàlé wa wọ́jọ́ tààlàrọ̀
Àwọn ìyáálé wa o.
àti kìíní àti kejì ẹ̀yin náà lọ́lọ́run fi sábà bí ọdún yìí. Ilé gba owó ìmára ìlóbí ọdún yìí, ń gbà mára ìlóbí ọdún yìí, ṣùgbọ́n owó ìgbẹ̀yìn Ìsáàkì lọ́lọ́run padà wà fún ìyàwó sáré torúkò náà dá sọba dẹ́dà. Ṣùgbọ́n gbà tí nǹkan tó rò pójú ẹ̀mí òun lọ́dẹ́ yìí tí ò lè gbà mára débi pé ẹsá mú kó lẹ́ni oró èyí ò ní solúsọ ṣé ń yọ́ mú kó lè sọ kó lẹ́ni ẹ.
Kòkó lẹ́yìn ṣùgbọ́n bá kókó lé fine. Ọ̀dà àwà fún eléyìí náà ní èrè pé kò sì wá dọ́kọ̀ ìlàmù, kò sì tó ń dá ìwọ ìyá ìlàmù, kò sì ríbi sú ọ. Ọ̀dà olú ọmọ nì ara ọmọ rẹ̀, igun rẹ̀ èyí ó ti jáde. Jàmáà, tí wọ́n bá fi hàn ìyá wa sáárọ̀ wípé olú ọmọ sì bẹnu tó fẹ́ fọ́kọ̀ rẹ̀ o, tó bá sì lè gbà mára kí wọ́n tọ́jú ajáwọ̀ yìí, kọ́ wà bí kó sì bá kó sàwó kó sì kankan, ìjọba dẹ́dà tó bá fi hàn yá yẹn yóò náà wọ́n ṣe ṣùgbọ́n àkókò lè sọ̀rọ̀
Yóò sọ bẹ́ẹ̀.
nítorí wípé igun yẹn tí è bá sọ́dọ̀ èèyàn náà lọ gbà wá, tó sì jẹ́nu léèyàn náà lọ wá, ó sì kù sẹ́yìn. Àwọn ẹmà wọ́n wá ní mo lè gbẹ̀san, mọ́ ma pìlẹ̀ ọkọ mi, àjọ bẹ̀rẹ̀ ní láti inú yàrá kan, àjọ bẹ̀rẹ̀ ní nígbàtí àtijọ́ ní yàrá sọ́ọ̀sí.
Ṣe máa wà.
Ṣé kí ni o?
Ṣe máa wà.
Ṣé mọ̀ pé olórí rí ọkùnrin ní gbogbo ọkùnrin tó bá níbi ìyàwó kan lọ, torí pé kọ́mẹ́jọ zina tí èsì ìṣe zina kọ́ àkíyèsí sí lórí láàárín obì olómi, ẹni Ọlọ́run ọba kíyèsí ni tí sì gbíjà rẹ̀ gbogbo gbà. Sóbìnrin rẹ̀ ní máa di ẹrù traveling fún ọkọ rẹ̀, yóò wá di kọ́ndọ́ọ̀mù mẹ́rù títí náà bá ti á dé láwùjá, yóò àkó fún díà ó ti máa ní ọ̀pọ̀ sí o, mo ti ma ẹsẹ́ ti rí gbọmọ̀ pé ti rí ní ọ̀dà kí gift nígbà náà. La ilaha illallah. Ó sì fi ọkọ rẹ̀ kọ́ wá kárò àbọ̀ ìyàn lọ ìyàn rọrọ̀. Jàmáà, bá ṣe lórí ayé wa ìyàwó kádára wá bẹ̀rù Ọlọ́run gé àdánwò bẹ̀ step by step, ń kàlùkù ó pín tiẹ̀, bọ́kùnrin ṣe ń pín tiẹ̀ lóbi náà ṣe kí ni o, bóbi náà bákùnrin ṣe ń pín tiẹ̀ lọ́mọ ike náà, bí àáfàá ṣe ń pín tiẹ̀ lọ́mọ ike ó náà ṣe kí ni o, bí ìjọba ṣe ń pín tiẹ̀ níta náà pín tiẹ̀ o.
Yóò pín tiẹ̀. Yóò pín tiẹ̀. Yóò pín tiẹ̀. Aráàlú yóò pín tiẹ̀.
Ọlọ́run ṣe ayẹyẹ o.
Àmín.
Ọlọ́run jọ o, Ọlọ́run dákun. Tọ́lọ́ wá jẹ́ pé ìgbọ́ràn sọ́kọ lẹ́nu òun ló bí àwọn oríire ọmọ àgbàríkà ìwá jáde ẹ̀lọ ọyá tó dú ọmọ ọbí ojú Ọlọ́run fi àgbò pààrọ̀ só tó dáa kọjẹ́ péjọ léyá níyàwó tí ń pèrè lóbìnrin yóò tó máa fi bí pọkọ, tó sì jẹ́ pé obìnrin bí irú rẹ̀ iná lọ́sẹ̀ àbí ọdún níbi ìjọbìnrin. A jẹ́ pé ká kí ọ̀tẹ̀ lásìkò táwà yìí, ó yẹ ká máa lé àwọn obìnrin lọ wájú, torí àwọn náà ni àwòkọ́ṣe rere lórí àlàmà yìí. Ooo, ṣé ní ọlé yá ló tún yẹ kí iyọ̀ ọjọ́ bẹ̀ torí ipá afẹ́ gbẹ̀sán kọ̀yẹ́kọ́ jẹ́ bẹ́ẹ̀ àìpọ̀ fi ẹ̀sọ́ rẹ̀. Ṣé ní ọlé yá ló yẹ ká di ẹran jóná náà? Ṣé ní ọlé yá ló yẹ ká máa jẹun àárọ̀ láago 9 alẹ́? Jẹ́mọ́ gbogbo ọdún tó bí mẹ́tẹ̀ẹ̀tẹ̀ bí tá bá ti wà ní ọdún yìí, ẹ ti ẹ̀tìlẹ̀kùn ẹ̀ nítorí pé ẹ̀yin náà ni àwòkọ́ṣe eré tó bí ọ̀rẹ́. Gẹ́gẹ́ bó jẹ́ pé ìjọ tí wọ́n bá ti ń pariwo pé Ìsìláàmù ní ìdí owó, ìbá jẹ́ 10,000 naira ní gbogbo owó tí pẹ̀lọ́pọ̀ àwọn obìnrin tí ń bẹ̀m̀bẹ̀, àwọn gbọ́dọ̀ kó lẹ̀. Àwọn àtàjọ́kùn àbá máa mú 50 50 million lẹ̀ ẹ̀yìn tó ń sẹgbẹ́ wá bẹ̀ tó rẹ́yìn náà lẹ́ni àkọ́kọ́ tọ́rẹ́sì lọ. Wọ́n wọ́n lẹ́ni àkọ́kọ́ tọ́rẹ́sì lọ.
Àwọn obìnrin.
Ìyàwó Khadija iná. Ó ti ẹ̀ tó yí ní iyì àtẹ̀yẹ wípé lẹ́yìn ìpọ́nlọ jáde dídè ló jìṣẹ́ ẹ̀yìn náà nàmbà wọ́n kọ̀kọ́ gbà sá. Àtàbùbákìrì ní o, àti Àlì ní o, àti nínú àti ní o, ìyàwó Khadija sábà sábà gbogbo. Ọba dẹ́dà, àwọn gbé ọ. Gbogbo bàtàbà máa sọdún láyé, májì máa fẹ́ kún sí.
Àmín.
Ọlọ́njọ́ ìyàpò inú ọdún léyá, Ọlọ́run sì máa báyàn gbọ́. Ẹ wo àwẹ̀ náà, tí àbàbá bá rọrùn rọrùn yà sáwẹ̀, ẹ jẹ́ àpapọ̀ sọ́dọ̀ Ọlọ́run.
Lámlánà tó bá ti wọlé ní ó ti gbé sásùn rẹ̀ lọ wà ní òtọ́ sí rí. Ọ̀rọ̀ yìí máa ń rìn ní ẹ̀ sáà ìmọ̀ bí àsì yóò sì máa bọ̀ ẹ́ sá máa ṣe bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ lé ẹ̀yìn. Tẹ́lò ní ìbá sọ bó ṣe ra ẹran wọn àgbàgbọ́. Ẹlòmí wọ̀n lónìí ó sì dọ́gbọ́n bí ẹni wípé kò sọ lọ́wọ́ rẹ̀ wá wọ́n tó pa ọdún sí ẹ̀ ẹ̀ bó ṣe fẹ́ lẹ́sìn náà. Ìkẹ́ Ọlọ́run ni Ọlọ́run máa fi bá wa lò. Ọlọ́jọ́ mọ́jẹ̀lẹ̀ wọ́dà o, mọ́jẹ̀ náà wọ́dà o. Àwọn ìyàwó wa, mọ́jẹ̀ sú ọ̀yá wọn lò fún wa. Àwọn ọkọ wọn náà, mọ́jẹ̀ iṣẹ́ náà ọ̀yá wa náà lò fún wa. Máa jẹ́ àrídùnà lára ọmọ, lára ìyàwó, lára ọkọ, lára ọ̀rẹ́, lára ẹbí. Wá jẹ́ àṣì Ìsìláàmù ìwà àlìjẹ́nà ni. Mọ́jẹ̀ àjèrè èyí tẹ́mìíràn ọkọ lù sí yìí o. Mọ́jẹ̀ wọn kọ́ bí iṣẹ́ wa. Wọ́n ni wọ́n rọ́ǹkì ẹ̀ pé n tí àrùn ọkọ ni ìdíkúdí ló di mẹ́rú ọlọ́mọdé ní tuntun mẹ́rú wọ́n rà ní kẹsì rẹ̀ lẹ́ẹ̀kan sí ọdún táwọn tí a parí lánàá yìí mọ́sí lópin ọdún fẹ́ kọ̀ọ̀kan wa. Àrẹ́lá parí ọdún tó rà tó lọ́jọ́ mẹ́ta lẹ́yìn ìjọ léyà kọ́dà pẹ̀lú àpàléyá mọ́ ìgbà tó rùn wọ̀ lánàá ni ló tó lọ. Ẹwọ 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 bọ́nà tó sì fún wa ní ẹ́sà àwọn ọjọ́ láti bá máa jẹ́ kí ìdùnnú máa tẹ̀lé ìdùnnú fún wa. Ọba dẹ́dà, ìwọ làwà ń sìn o, mọ́jà tó padà sí nǹkan mi o, má gbà gbólóhùn ìjọkẹsọ rẹ̀, má gbà lẹ́nu wa o. Ibi tí ó kálukú wa ti rẹ́rìn, mọ́jà padà máa sọ fún bẹ́ẹ̀ o. Ibi tẹ́rù ti ń bá wà fi alọ́kànbalẹ̀ bẹ́ẹ̀ o. Àdúgbò mọ́jì ọ̀daràn, mọ́sálásí máa wò máa lórí ìlú Ìjẹ̀bú rí mọ́jì ògbóná o. Ibi gbogbo kálukú wa náà ti wá náà mọ́jì ògbóná bí haqqi la hawla wala quwwata illa billah. Hada wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam tasliman kathira. Wassalamu alaikum wa rahmatullah.
Alaikum assalam.